Lè gbógun tì mí kí n lè sá padà. Jésù ló ń tọ́ mi lọ, kó séwu fún mi.
Àmọ̀fẹ́ Jésù.
Kí n má wojú rẹ̀, kí n má kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo ni kí n gbóhùn sókè. Èmo bọ̀ ìjà tó mọ́dé ilé mi. Bó ti wù ká pẹ́ láyé tó.
A ó padà sọ́dọ̀ Ọlọ́run.
Bó ti wù ká pẹ́ láyé tó.
A ó padà sọ́dọ̀ Ọlọ́run. Màmá ọ̀ṣọ́ àyànfẹ́ máa sùn. Máa sùn láyà Olúwa rẹ̀. Tèrésà ti ṣe wọ́n tó lè ṣe. Ó ti padà sọ́dọ̀ Ọlọ́run.
Bó ti wù ká pẹ́ láyé tó.
A ó padà sọ́dọ̀ Ọlọ́run.
Bó ti wù ká lò nílé ayé.
A ó padà sọ́dọ̀ Ọlọ́run.
Màmá ọ̀ṣọ́ àyànfẹ́ máa sùn. Máa sùn láyà Olúwa rẹ̀. Tèrésà ti ṣe wọ́n tó lè ṣe. Ó ti padà sọ́dọ̀ Ọlọ́run. Gbàtà bí wá sílé ayé, ẹ̀rín àgbàdúgbò kan. Tẹ̀rín tọ̀yàyà wọ́n á máa kọ́ lọ́mọ kú ewu ọmọ. Ṣùgbọ́n gbà tó dọjọ́ ogbó, tí kú bá mọ́ nínú re lọ, ẹkún á bẹ̀rẹ̀ sí gbọ́n gbogbo wa, gbogbo ara kan ní gógó. A ti gbàgbé wípé ayé lọ́jà ò, ọ̀run nílé gbogbo wa. Bó ti wù ká pẹ́ láyé tó.
A ó padà sọ́dọ̀ Ọlọ́run.
Bó ti wù ká pẹ́ láyé tó.
A ó padà sọ́dọ̀ Ọlọ́run. Màmá ọ̀ṣọ́ àyànfẹ́ máa sùn. Máa sùn láyà Olúwa rẹ̀. Tèrésà ti ṣe wọ́n tó lè ṣe. Ó ti padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ mọ́ kú, ojú òpó ti dí.
Òkú ọlọ́mọ kì í sùn. Màmá Tèrésà ọ̀run rẹ̀.
Ẹ mọ́ ti kú, ojú òpó ti dí sẹ́.
Òkú ọlọ́mọ kì í sùn. Màmá Tèrésà ọ̀run rẹ̀.
Bóyá máa sùn títí a ó fi pàdé lẹ́sẹ̀ Jésù.
Máa sùn títí. Máa sùn títí a ó fi pàdé lọ́run.
Máa sùn títí a ó fi pàdé lẹ́sẹ̀ Jésù.
Máa sùn títí. Máa sùn títí a ó fi pàdé lọ́run.
Ẹ̀yin ọmọ, ẹ̀yin ronú, màmá òkú ó papòdà ó gòkè lọ sinmi ní hehe.
Ẹ̀yin ọmọ, ẹ má ronú. Màmá òkú ó papòdà ó gòkè lọ sinmi ní.
Pásítọ̀ Olúbùnmi Akíngbóyè ó ní màmá mi Bòdélé Òkílé, Mrs Adébọ́lá Adébọ́lá Dáwùdù ó ní màmá mi bódọ́rùn ṣọ̀rúnrẹ́, Mrs Olúbùkọ́lá Olúbùkọ́lá Ṣókúnbi ó ní màmá mi májọkùn májèkòló, Mrs Ọlọ́runṣọlá Adésànyà ó ní màmá òun kó o kílé o. Mr Michael Michael ní ọ̀ṣọ́ ó ní màmá mi súnré o, màmá wa òkú ó papòdà ó gòkè lọ sí mi nìyẹn.
Ẹ̀yin ọmọ, ẹ má ronú. Màmá òkú ó papòdà ó gòkè lọ sinmi ní.
Màmá ọ̀ṣọ́rẹ́lé ológo.
Áńgẹ́lì ló gbé lọ.
Màmá.
Ọ̀ṣọ́ relé ológo. Áńgẹ́lì Ló gbé lọ sọ́run.
ló gbé lọ. Áńgẹ́lì ló gbé lọ.
Níbi tí kò sẹ́kú mọ́, níbi tí wọ́n ké mímọ́. Áńgẹ́lì ló gbé lọ láti lọ bá Jésù Olúwa.
Àwọn áńgẹ́lì ló gbé lọ.
Bódélé òkìlé, bódọ́rùn ṣọ̀run re. Màmá Ọ̀ṣọ́, bódélé òkìlé, bódọ́rùn ṣọ̀run re. Ọmọ ń ṣe léde lẹ́yìn rẹ̀, ọmọ ọmọ ń ṣe léde lẹ́yìn rẹ̀. Gbogbo ẹbí pátápátá wọ́n ń ṣe léde lẹ́yìn rẹ̀. Gbogbo ará ọ̀rẹ́ wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀. Wọ́n ní bódélé òkìlé, bódọ́rùn ṣọ̀run re. Màmá Ọ̀ṣọ́ relé ológo.
Áńgẹ́lì ló gbé lọ.
Teresa relé ológo.
Áńgẹ́lì ló gbé lọ.
Ó gbé lọ sọ́run sáyà olùgbàlà, níbi tí kò sẹ́kún mọ́, níbi tí wọ́n ké mímọ́. Áńgẹ́lì ló gbé lọ láti lọ bá Jésù Olúwa.
Àwọn áńgẹ́lì ló gbé lọ.
Ó yá, màmá Ọ̀ṣọ́.
Súre.
Màmá Olúbùnmi.
Súre o. Títí dọjọ́ àjíǹde. Súre. Súre o. Títí dọjọ́ àjíǹde.
Màmá wa Ọ̀ṣọ́.
Súre.
Màmá Olúbùnmi.
Súre o. Títí dọjọ́ àjíǹde.
Màmá wa òkú o, màmá sùn nínú Olúwa ni.
Màmá wa òkú o.
Sùn nínú Olúwa ni.
Màmá wa òkú o.
Ó sùn nínú Olúwa ni o.
Màmá wa òkú o.
Kò bá délé òkìlé.
Màmá wa òkú o.
Ó dọ́run ó ṣọ̀run re.
Màmá wa òkú o.
Ó sùn nínú Olúwa ni o.
Màmá wa òkú o.
Àwọn áńgẹ́lì ló gbé lọ.
Màmá wa òkú o.
Màmá wa òkú o.
Màmá wa òkú o.
Màmá sùn nínú Olúwa ni o.
Màmá wa òkú o.
Èyí
Màmá wa òkú o.
Èyí ń sunkún, Teresa lọ sinmi ni. Èyí ń sunkún,
Teresa lọ sinmi ni. Màmá wa òkú ó papòdà, ó lọ kẹ́ mímọ́ lọ́run. Màmá wa òkú ó papòdà, ó lọ kẹ́ mímọ́ lọ́run ni.
Èyí ń sunkún,
Teresa lọ sinmi ni.
Èyí ń sunkún,
Teresa lọ sinmi ni. Màmá wa òkú ó papòdà, ó lọ kẹ́ mímọ́ lọ́run. Màmá wa òkú ó papòdà, ó lọ kẹ́ mímọ́ lọ́run ni.
Màmá Pásítọ̀ Olúbùnmi Akíngbóyè, Màmá Adébọ́lá mi, Adébọ́lá Dáúdù, Mrs Olùbùkọ́lá Ṣókúnbí, Màmá Olúṣọlá Adésànyà, Màmá Mr Michael mi, ọ̀ṣọ́ mi ni o. Màmá wa ò kú o, ó lọ sinmi ni, kò máa kú o, ó lọ sinmi ni. Màmá wa ò kú ó papòdà, ó lọ ké mímọ́ lọ́rùn. Màmá wa ò kú ó papòdà, ó lọ ké mímọ́ lọ́rùn ni. Ẹ̀yin sọkún.
Teresa lọ sinmi ni.
Ẹ̀yin sọkún.
Teresa lọ sinmi ni. Màmá wa òkú ó papòdà, ó lọ kẹ́ mímọ́ lọ́run. Màmá wa òkú ó papòdà, ó lọ kẹ́ mímọ́ lọ́run ni.
Àwọn ọ̀run.
Wọ́n fò fáyọ̀.
Àwọn ọ̀run.
Wọ́n fò fáyọ̀, wọ́n láyọ̀ fẹ́ káàbọ̀. Ọmọ ọ̀dọ̀ rere, àwọn áńgẹ́lì ló kí ọmọ ọ̀dọ̀ rere. Àwọn ọ̀run wọ́n fò fáyọ̀.
Àwọn ọ̀run.
Wọ́n fò fáyọ̀.
Àwọn ọ̀run.
Wọ́n fò fáyọ̀, wọ́n láyọ̀ fẹ́ káàbọ̀. Ọmọ ọ̀dọ̀ rere, àwọn áńgẹ́lì ló kí ọmọ ọ̀dọ̀ rere. Àwọn ọ̀run wọ́n fò fáyọ̀.
Màmá Ọ̀ṣọ́ ó di gbére.
Ó di gbére.
Teresa ó.
Kí ó kílé.
Ọmọ Ẹ̀gbá mọ́ ní ṣàbí ọmọ lùmọ̀ àfẹ̀rọ̀gbóyè. Ó di gbére.
Ó di gbére.
Teresa ó.
Kí ó kílé.
Ó ti relé o.
Màmá Ọ̀ṣọ́ tirẹ̀lẹ̀ ológo.
Màmá Ọ̀ṣọ́
Tirẹ̀lẹ̀ ológo.
Ó ti relé o.
Màmá Ọ̀ṣọ́ tirẹ̀lẹ̀ ológo.
Kò kílé. Àwọn àǹgẹ́lì kí lọ́run. Àwọn àǹgẹ́lì fò fáyọ̀. Báwa ṣe ń banújẹ́ nínú àwọn ọ̀run dùn wípé àyọ̀fẹ́ ti wọlé. Ó ti parí ohun gbogbo tó ṣe. Ó parí iṣẹ́ tá fi rán. Ó lọ sùn sáyà olùgbàlà.